Àti mùsùlùmí àti Christian àti traditionalist ò ní mo fẹ́ bá sọ̀rọ̀, àmọ́ mùsùlùmí ló lélẹ́yìí tó pọ̀ jù ń bẹ̀ ni. Àwọn mùsùlùmí lọ sójú ogun, ogun fọ́, wọ́n wíìnì àwọn mùsùlùmí. Àwọn mùsùlùmí wà ń rò wípé kódà tó fi wọ bí ọdún 6, 7 sẹ́yìn, gbogbo ẹlẹ́sìn yòókù wọn máa bẹ̀rù Islam ni. Nígbà tá a cooperate, tẹnu wa kò, a kì í yẹ̀yẹ́ ara wa. Tẹlomi bá pàdé àfa mùsùlùmí, àti máìlì kan ní ó ti máa sáré yán bàtà dànù. Àwọn àfáàdé, àwọn àfáàdé, àwọn àfáàdé. Wọ́n pọ́n kùránì wa lé, wọ́n bẹ̀rù kùránì wa. Ẹlòmíì sọ ń ta gbangba pé, ah, kí ni kùránì wọn yẹn? Tí wọ́n bá fi gbáyàn lórí ọ̀ǹtọ̀, wọn yà wèrè.
Allah.
Wọ́n bẹ̀rù Kaaba, wọ́n bẹ̀rù Maka, wọ́n bẹ̀rù ájì tá ń lọ. Ẹni ọba lọ ájì tó dé, ó ti jẹ́ ní ìbẹ̀rù. Ẹ̀kan náà la dé, la fọ́ gbogbo ẹ̀ lójúpo. Gbogbo àwọn àfáà tí wọ́n ló kọ nílùú, àwọn ní kọ́kọ́ ń yẹ̀yẹ́. Wọ́n mọ̀ yí pé wọ́n ń fa aṣọ Islam ya ni. Islam kò kí ń ṣe object tó ṣe rí lójú. Àwọn àfáà yẹn náà ń represent Islam.
Allah.
Abórí baba Muyideen Bello àfàyà, baba Mudiru Markaz yíya, baba wa Fọdílà, baba wa Almarhum, baba wa Kamaludin Al-Adabi rahimahullah fífàyà, baba Sheikh Adam Abdullahi Al-Alori rahimahullah, baba tó fi gbogbo ayé ẹ̀kọ́ tíra, tó fi promote ilẹ̀ Yorùbá, tó fi promote Islam. Àpèlẹ́lẹ́bọ a ní òrí tíra kankan kan láyé ẹ̀ àfi ìsátàlájà. Àwa yẹ̀yẹ́ gbogbo àwọn àfa àpáta tí wàá yìí tiẹ̀ kéré nù yẹ̀yẹ́ o. Ìmáàmù ní ìmáàmù Ọ̀fà fífàyà, bàbá wọba ìlú Ìlọrin fífàyà, ìmáàmù ìlú Ìlọrin fífàyà. A mọ̀ pé à ń ya gàgá kù lára Islam. Gbogbo bẹ̀rù táwọn èèyàn ń bẹ̀rù lára Islam ńlá ń jáde tá à ń sọ pé tá ẹ bá ní nàkàlì ẹ̀sà sí mi, àṣà ẹ̀ ní nǹkan kan. Ọmọdé wẹ̀yìn, ó búròkò, ó rò pé òjò gangan làdánwò máa dé ni.
Allah.
Àwọn tí wọn kì í ṣe mùsùlùmí, wọ́n wá ń wò pé ẹ mà gbọ́, ṣé pé kò sí kankan lára àwọn kinní yìí? Ẹ̀yin ni ẹ̀yin lẹ dá lẹ̀, ẹ̀yin lẹ dá sílẹ̀. Kò ló lé àwa àdìfì màbúdá mi náà ṣìgàrí.
Wàmúzọ́mù náà mi tẹ́sítà sígàrí sàràrí.
Wàmúzọ́mù
náà mi tẹ́sítà sígàrí sàràrí.
Ìgbà táyé gbà yín tẹ́ ẹ lè sọsọkúsọ ẹyẹyẹ gbogbo wa pátá. Ọlọ́run sọ̀rọ̀ sáwa náà lẹ́nu ń sìn, àfi ká nù yín lọ́rọ̀ padà.
Màbúdá
Sójú yín dá báyìí, sójú yín ti já, sójú yín ti já. Nígbà ojú yín wá já sí kọ̀ságbára tẹ́ fi wí mọ́.
Allah.
Ọlọ́run ti kó yìí kúrò lára yín. Kò lólé àwa àdìfì.
Màbúdá mi náà sígàrí.
Gbogbo ntọ́ bá jẹ́ nǹkan ńlá tí ó ṣẹlẹ̀ láyé, ibi kéékèèké ni tí wọ́n ṣẹlẹ̀.
Wàmúzọ́mù náà mi tẹ́sítà sígàrí sàràrí.
Kékeré tẹ́ fojú de yẹn. Wàmúzọ́mù Iná tẹ́ bá rí tí ń jò bùlàbùlàbùlàbùlà níbi pọ́kànrọ̀ra gbára wọn, táǹkà epo àti rìnkan ní ẹ̀kan gbára wọn sára, ó dẹ̀ sáná bí orí ìsáná ńlọ dínà tó jò tí ń jólé epo tí ń jólé.
Wàmúzọ́mù náà mi tẹ́sítà sígàrí sàràrí.
Kọjá gẹ́gẹ́ bí ìtàn tí wọ́n kọ́ wa nínú ìwé aláwìyé láyé jọ́hún. Ẹ̀yin tẹ́ ń bẹ lórí íńtánẹ́ẹ̀tì, ẹ bá mi share díẹ̀ sí, ẹ bá mi share, ẹ bá mi like, ẹ bá mi comment. Arákùnrin kan ní alótòsí, ọba lọ́nù gbọ́ fẹ́ parẹ́, ọba rálìjànú kan yọjú sí nínú òwe, nínú àlọ́ àlọ́ kò ṣẹlẹ̀ reality. Ó lóun lè ràn ẹ́ lọ́wọ́ o, tó o bá parẹ́, ó ní máa sọ ẹ́ dolówó. Ṣe bó sì ní ta ọ́, ó dolówó. Tó o bá délé, ṣe nǹkan báyìí, ó ṣe, ó dijọ́ kejì, lówó bá dé.
Allah.
Ó bẹ̀rẹ̀ sí ní gbádùn, gbogbo ayé bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé. Ó ti wá lérò pọ̀ gbára òun ni, kò mọ̀ pé agbára Ọlọ́run ni. Nígbà òdìgbà kan, ọba tó lọ bẹ̀, ọlọ́rẹ̀ wà lìjẹ̀nu, òun ti lówó àmọ́ òun ò ní authority, òun fẹ́ jọba. Ah, ọba kan mọ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó ní wọ́n náà bó ṣe pa kémi ò débẹ̀. Nígbà tí ètò ọjọ́ 3, ọba tó fi jọba, ó ti wá wà lórí ipò ọlá, ń gbádùn lọ́wọ́. Nígbà òdìjọ́ kan, ó sùn nídàájí, lòòrùn ó pẹ́ kó tó jí, ọwọ́ òun wá wọnú room tó wà, òòrùn ló jí. Ó wá nírú àrífín kínní. Ọba tó lọ bá àlùjànnú, ó ní mo lárífín kan mo fẹ́ kọ̀. Ìyẹn ní kí ló fẹ́? Ó ní mo fẹ́ kó o fún mi ní control lórí oòrùn àtòṣùpá. Ìgbọ́ bá wù mí, mo fẹ́ kó oòrùn ọmọ yọ. Tí bí yẹn ní ọ̀fẹ́ dán lónìí ládùúgbò rẹ tọ́lọ̀ ń ṣe fún ọ yìí.
Ọ̀dọ́ náà ni òjókòó jẹ́. Ó ní bá mi ṣe tọ́ ọba lọ́lọ́ náà ni mo fẹ́ dọ́lọ́ ìyẹn ni máa lọlé kó tó tójọ́ 3 yìí ní ọ kọ̀ǹtró àtòṣùpá. Nígbà tí ó di ijọ́ kejì, ọba ara ẹ̀ nínú gbọ́tẹ́nìkan ọ̀mọ́ rí, ọba kìsà lára ara ẹ̀, gbogbo oore tí ń bẹ lọ́wọ́ ẹ̀ ó ti kú dànù.
Allah.
Mọ́nẹ́jù mọ́rọ̀jù ká má sọ pé Ọlọ́run mú ẹ̀.
Má lè jò má rọ̀jò.
Ká má sọ pé Ọlọ́run mú ẹ̀. Ọmọ aráyé burú wọn ní ká tó pọ̀.
Ọmọ aráyé burú wọn ní ká tó pọ̀. Má lè jù má rọ̀jò.
Ká má sọ pé Ọlọ́run Ta lẹni tó sọ pé àdánwò kan Islam, àdánwò kan Islam?
mú ẹ̀. Allah.
Mùsùlùmí ilẹ̀ Yorùbá lọ fọwọ́ fa wàhálà o. Islam sheik nínú ẹ̀sìn tó sì popular jù láyé, Islam jẹ́ kan. Ẹ wo level tí Islam ṣe spread. Ta ló sọ pé àdánwò kan Islam? Èyí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí, just for a little time, fúngbà díẹ̀ ni. Astagfirullah, kò lè kọjá oṣù kan. Ẹ lọ kọ sílẹ̀ bí mi ṣe máa ń sọ, tá a bá tètè dìde, kò lè kọjá oṣù kan. Àmọ́ gbogbo nǹkan tí bá ń ṣẹlẹ̀ ló ní ìdí tọ́lọ̀ ń fi mú wa o. Ọlọ́run á máa mú àdánwò míì wá tí ó bá yàn nú jẹ́, tó jẹ́ pọ́lọ́run fẹ́ kó fura ni. Ọlọ́run á mú míì wá, ó fẹ́ kẹ́nìyàn ó change ni. Kì í ṣe gbogbo ohun tó bá wá ní bànújẹ́ ní fi jẹ́ bànújẹ́ o. Tẹ̀jírí ilé umuru alá wàfùkìlì kọ̀dọ̀ ìwà fi.
Kọ́yìlì àwádìí máa búkú wà máa kéré. Tọ́yìlì àwádìí máa wà máa kéré.
bòbó Ẹ wo ìtàn Nábì Khidiru nínú Quran. Ẹ̀kọ́ mẹ́ta ní bẹ́ńbẹ́ tọ́lọ́ ń fi kọ́ wa. Ìtàn Nábì Khidiru, ìṣẹ̀lẹ̀ mẹ́ta ló ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ àkọ́kọ́, ó ń pọ̀ǹtì sí pé Ọlọ́run a máa dẹ́rù bàyàn, a máa jùbànújẹ́ nú ayé èèyàn ńgbà míì tó bá fẹ́ tàn kan sínú ayé èèyàn.
Allah.
Ìṣẹ̀lẹ̀ ẹlẹ́ẹ̀kejì, ó ń pọ̀ǹtì sí pé àfọwọ́fà a máa yára pààyàn. Níjọ́ tẹ̀dá bá ti gbàgbé àfọwọ́fà, làdánwò àfọwọ́fà òde.
Allah.
Ìṣẹ̀lẹ̀ ẹlẹ́ẹ̀kẹta ń túmọ̀ sí pé tọ́lọ́run bá ṣàdéhùn, yóò múṣẹ. Ìwọ ní kọ́ ọmọ yẹ àdéhùn rẹ̀. Ó ń lọ nínú ọkọ̀ pẹ̀lú Ànábì Musa, ọkọ̀ ojú omi. Ìdúró bá yọ àké, ní bá ń sá ọkọ̀ ojú omi, ní bá ń sá ọkọ̀ ojú omi. Musa ní, "Ọ̀gá wa, ẹ̀sìn ni má béèrè." Ó ní bẹ́ẹ̀ ni. Ah, bọ́kọ̀ ojú omi yìí bá tẹ̀rí bẹ́ẹ̀ yẹn bá légbè, mi ò légbè. Ìdúró ni mo ti ní ọmọ bí mi léèrè o, màá sọ díẹ̀ fún ẹ. Wọ́n bọ́ lẹ́nu ọkọ̀ ojú omi lẹ́yìn ìrìn ọjọ́ 3. Wọ́n rí àwọn ọmọ wẹrẹ kan tí wọ́n ń ṣeré lẹ́gbẹ̀ẹ́ ọ̀nà. Young boy kan bẹ láàrin wọn tó ń ṣeré pẹ̀lú àwọn ẹgbẹ́ ẹ̀. Ìdírù bá mú àké ọ̀là wọn lórí, gbogbo àyókù sá lọ, ọmọ yẹn kú. Ah, ọlọ́gàá wẹ ti dápa àyàn sí èèyàn lẹ́wọ́ lẹ́ni mo wá kọ́sẹ̀. Ó ní mo ti ní ọmọ ìbí mi léèrè. Wọ́n dé ìlú kan, wọ́n tọrọ oúnjẹ, wọn fún wọn lóúnjẹ. Wọ́n dẹ́yìn ìlú yẹn náà wá béèrè náà ní Ìdírù wá sọ pé ògiri ilé tó wò yà gbọ́dọ̀ tún kọ́, bó ṣe wà ní Suratul Kahf. Ó ní àtúnkìní kọ́ ìlú tá a wọ̀ tí wọ́n fún wa lóúnjẹ, èmi kọ́ bàbá túká ẹja túká ẹ sọ túmọ̀ ní tó ti ṣẹlẹ̀. Ó wá sọ fún òòrọ̀ kò ju omi yẹn, ibi tí ń lọ yẹn, àwọn ọmọ òrukàn kan ni wọ́n ní bàbá wọn ti kú, ìyá wọn ti kú, the only thing tó kù tó jẹ́ means of survival fún wọn nù. Ibi tó kọ ojú omi yẹn lọ, ọba kan bẹ́ẹ̀ alágbára ni, tó bá rí ọkọ̀ tó rẹwà báyìí, yóò sì sí ẹni tí ó sẹ́ni tí ó mú. Ọlọ́run ò fẹ́ kí property wo di tẹlómi. Ọwọ́ ní ká sáláàké, ká fún ní mark. Mark yẹn lọ́ba yẹn ó rí tí ó fi sọ pé eléyìí ti ní dent, ẹjọ́ ó máa lọ. Àìmọye tó ní dent nínú ìgbésí ayé ẹ̀ tí wọ́n fẹ́ torí ẹ̀ kú, kó jẹ́ pọ́lọ́ ń dẹ́ lò láti fi protect ẹ̀ ni. Irú ẹ̀ lè tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí. Ó ṣeé ṣe Ọlọ́run fẹ́ ta àwa mùsùlùmí jí ni pé ẹ change, ẹ yíwà padà, ẹ change bẹ́ẹ̀ ṣe ń bà bọ̀. Ó lóò rí ọmọ tó ń pa, Ọlọ́run ló mọ iye èèyàn tó ti pa. Ó ti pa èèyàn ti pẹ́, ọjọ́ tó ti sọ kan nù, kódà tí ń rò pé sóun ò ní pa iṣẹ́ ẹbú yìí tì, lọ́lọ́run wá ní kó wọ́n dájọ́ gbogbo ẹni ó ti pa lé lórí. Òòrí lé tówó ẹni tó nílé yẹn ṣàdéhùn pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run kì í dẹ̀ yàdéhùn. Ó rí gbogbo owó rẹ̀, ó rí mọ́nú lẹ̀. Ọwọ́ alọ́lọ́run, àwọn ọmọ òun ò sí nílé ń jọ wọn bá dé, mọ̀jẹ̀ dúkìá òun ó di tẹni ẹlẹ́ni. Òun ò ní yẹ àdéhùn rí Ọlọ́run, ìwọ náà mọ̀ yẹ tòun.
Allah.
Ọlọ́run wá rí wípé tá a bá kọ́lé yìí, àgbàrá òjò wọbẹ̀, yóò wo owó yẹn jáde. Ọlọ́run wá ní ká kọ́ ilé yẹn. Ilé tá a kọ́ yẹn yóò wà ń bẹ̀ títí táwọn ọmọ rẹ̀ ó fi dé, tí wọ́n fi wá bá dúkìá rẹ̀ nígbà tí wọ́n bá láwọn fẹ́ tún lé kọ́. Wọ́n máa gbẹ́ ilẹ̀ foundation ni wọ́n fi rówó bàbá wọn. Kò yẹ àdéhùn Ọlọ́run, Ọlọ́run náà ò yẹ tiẹ̀.
Mùsùlùmí ayé, Ọlọ́run ní a máa yàdé wọn. Ó ní wala yasubu alladhina yad'una min dunillah. Ẹ má bú àwọn tí wọ́n ń pè nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Àdéhùn Ọlọ́run ni. Ọlọ́run ní ká má bàa padà wá bú yín láì nímọ̀ nípa tí wọ́n ń bú. Ká má wá sọ̀rọ̀ burúkú. Ọlọ́run ní gbogbo ẹ̀sìn, gbogbo ẹlẹ́sìn lèmi Ọlọ́run ní kẹ́sìn rẹ̀ ọjọ́ lójú.
ثم إلى ربهم مرجعهم فينبئهم بما كانوا يعملون.
Ọmọ ìyá mi, tẹ̀jírí ilé òmùrù.
على وفق القضاء وفي
Ọ̀rọ̀ ẹ̀dá ọmọ lọ. Kádàrá ẹ̀dá ọmọ lọ.
ومكروه طي الحوادث محبوب ومكروه.
Ọ̀rọ̀ ẹ̀dá ọmọ lọ lórí agbọ́nrin bá a ṣe kádàrá ẹ̀.
تجري الأمور.
Ó ń bẹ nínú nǹkan tí ó ṣẹlẹ̀ sí ẹ láyé farúbà mọ́ sára ní.
ما بيت
Ó pọ̀ nù nǹkan, mo ń bọ̀, ó pọ̀ nù nǹkan tẹ́rù ọmọ bà mí pé yé, ọlọ́mọ máa jẹ́ kẹ́sìn òde, ọlọ́mọ máa jẹ́ kádánwò òde, tó jẹ́ pé bí ẹ̀sìn gangan lórí eré wà. Ó pọ̀ nù nǹkan táwọn òpó oríire ní ń bọ̀ yìí, oríire ní ń bọ̀ yìí, tó jẹ́ pé bẹ́ẹ̀ gangan làdánwò wà. Mùsùlùmí ayé, nothing do Islam. Mùsùlùmí ilẹ̀ Yorùbá, Islam ò sheik. Ẹ̀yin ni kẹ́ ẹ yẹra yín wò, ẹ yẹra yín wò, ẹ yẹra yín wò, ẹ tún yẹra yín wò.
فربما سرني ما بيت آذره، فربما ساني ما بيت أرجو، فربما ساني ما بيت أرجو.
Mo wòye ayé lọ kánrin kéṣe, Akéwùgbà Gold, ọmọ Akéwùgbà.
أدام الله آياته.
Mo rí i pé a ní ìdí àti change nǹkan 20 àwa mùsùlùmí kí n tó fàbọ̀ bá àwọn ẹlẹ́sìn tó kù.
Allah.
Tó bá jẹ́ pé mẹ́jọ ni mo lè wí mbẹ̀, it's okay. Àkọ́kọ́, bàdánwò bá dé, tí ìbànújẹ́ bá dé, ntẹ́dá ò expect kó lè ṣẹlẹ̀, kọ́kọ́ accept reality pé ó ti dé, ó ti dé. Mùsùlùmí ayé, ẹ lọ accept reality. Ọba tó dáyé ló ń dáyé nítorí èèyàn. Apá kan mùsùlùmí ilẹ̀ Yorùbá sọ pé mùsùlùmí nìkan ní ọ̀gbáyé. Kò lè work, kò lè possible, kò lè work. Àjọgbáyé ni. Ẹ kọ́kọ́ accept reality pé Ọlọ́run kan náà ló dá mùsùlùmí, ló dá Kírísítẹ́nì, ló dá traditionalist. Ní tó ń kálukú ń sìn ló yàtọ̀ ọ̀tọ̀. Àjọgbáyé yìí ni, ẹnìkan ò ní kú láyé fẹ́nìkan. Ẹ dákọ̀ ìlú kan, ìlú tànàbì ti jagun gan ní Saudi Arabia. Bí ó ṣe mọ ní ọmọ Kírísítẹ́nì kú mbẹ, àwọn traditionalist kéékèèké náà tó kú mbẹ. Kò lè tán. Islam ò lè tán lẹ̀ Yorùbá. Gbogbo ntẹ́nibọ́dì rí ó ṣe yóò tún máa pọ̀ sí ni. Christianity ò lè tán, traditionalist ò lè tán. Tẹ́ ẹ bá ti wá mọ̀ bẹ́ẹ̀, idha jaa man la budda minhu famarhaban bi. Ntẹ́ lè rọ́nà sá fún tó bá dé, ẹ kì káàbọ̀, ẹ tẹ́ ní fún ẹ wò bó lẹ́sìn jọ manage ara yín. Àkọ́kọ́ tí ó mú àlàáfíà wá nílẹ̀ Yorùbá ní kájọ accept pé àjọgbé ni. Gbogbo ká máa wá yẹ̀yẹ́ ẹ̀sìn ẹlòmíì, àdánwò ni ọmọ fà lẹ́sẹ̀ o. Number two, bí ejò bá bọ́ aṣọ ara ẹ̀ sílẹ̀ tó fẹ́ gbé aṣọ míì wọ̀, ejò orí pòǹtì tóbi jaṣọ yẹn lọ ń ló jẹ́ kó bọ́ yẹn sílẹ̀. Bó bá wá gbé aṣọ míì wọ̀, ejò wá change wà. Àwa mùsùlùmí tá a dé, tá a fa gbogbo ẹ̀yà, tó jẹ́ pé àwọn bàbá wa wọ́n gbé Islam kalẹ̀ pẹ̀lú àpọ́nlé, pẹ̀lú yìí, àwa la dé la fa gbogbo ẹ̀yà. Àyà change báyìí pẹ̀lú tá a rí tó ṣẹlẹ̀ yìí, àyà change báyìí. Ejò ń change àwọ̀, kí ló dé táwọn ò ní change for good?
Allah.
Tóbìnrin bá palẹ̀ ọkọ dà, ẹ sọ fún kó pàwàdà. Bóbìnrin bá palẹ̀ ọkọ dà tí ó pàwàdà, ní tó lé ń bi tàkọ́kọ́ ní ó lé ń bi tìkẹrin. Bóbìnrin bá palẹ̀ ọkọ dà kó pàwàdà, bíbẹ̀ ẹ̀kọ́ tó lé ń bi tàkọ́kọ́ ní ó lé ń bi kíní, ìkejì, kẹta, ìkẹrin. Ẹ jẹ́ ká change for good. Àjọ wáyé ni. Pé èèyàn jẹ́ Christian kò túmọ̀ sí pé ó ti dèṣù kò sọ́rí tó láwọn kan tó ní a máa lo èṣù mọ́, kò túmọ̀ sí pé ó ti di Saitan. Pé èèyàn jẹ́ traditionalist kò sọ ọ́ di tó burú jù nú ayé. Àárín òun àtọ́lọ́ọ̀nì, ilallahi marji'ukum jami'an, ọ̀dọ̀ Ọlọ́run ní gbogbo wọn jọ padà sí. Ènìyàn jọ ni wá, àjọ gbé ni. Àwọn ọmọ yín tí ń bẹ nílé ẹ̀kọ́, tí ń bẹ ní institution, nínú yàrá tó ń jọ ń gbé, Traditionalist ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Christian ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, mùsùlùmí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kò dẹ̀ kó bá yé wọn. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ bàbá, tẹ́ ẹ dàgbà, tẹ́ ẹ ti gbẹ́sìn yé, ẹ̀yin lẹ wá wò pé àlejò gbé, àlejò rìn, àlejò wọkọ̀. Bẹ́ẹ̀ bá dẹ̀ délùú òyìnbó, ẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ṣe manage ara yín.
Allah.
Tẹ̀jìrì lówó mọ́rò.
Aláwọ̀ fúkìlì kọ̀dọ̀ ìwà. Tẹ̀yìnlẹ̀ àwọn dísì máa bóbò wà mọ́kèrò. Tẹ̀yìnlẹ̀ àwọn dísì máa bóbò wà mọ́kèrò.
Number 4, ẹ fẹ̀sìn ẹlẹ́sìn ilẹ̀kùn, kálukú ṣe tiẹ̀ bọ́ bá ṣe wù.
Allah.
Ẹ fẹ̀sìn wọn sílẹ̀. Hardline posture tá a mú ní kó bá wa o. Anabi ò lo hardline posture o.
Sallallahu alaihi wasallam.
Sáàjà anabi báyìí, sáàjọ tí Kùránì wí báyìí. Mo ti sọ ń bí wáàsí tí mo ṣe níjẹrin pé méjì méjì láyà nù Kùránì. Ájà àyà ojú ogun ń bẹ, ìgbà tó gun ń ṣẹlẹ̀ lọ́wọ́, àyà tọ́lọ̀ wọn sọ̀kalẹ̀ tí ó encourage àwọn mùsùlùmí tán jagun ni. Irú ẹ̀ ní àyà ẹ gbọ́dọ̀ bá wọn ṣe, ẹ gbọ́dọ̀ ní wọn lọ́rẹ̀ẹ́ àdánúdénú. Ojú ogun nìyẹn ti sọlẹ̀, torí kán má bàa bìtírè yín, ẹ̀jọ́ ń jà lọ́wọ́ ni. Nígbà tí ò sógun mọ́, Ọlọ́run mú àyà pé mi ò refuse yín, mi ò sọ pé kẹ́ ẹ má bá wọn Christian àtàwọn traditionalist ṣe. Láyé ni àkúmù lọ́wọ́ ánilẹ́dínà lámúyùkọ́ tìlú kún fi dì mí ní kẹ́ ẹ má bá wọn ṣe, ẹ bá wọn ṣe lórí dáadáa. Amẹ́ni tó fẹ́ dá wàhálà sílẹ̀, àyà àtìgbà ogun ní àwọn lò nígbà tí ò sógun.
Allah.
Ètí ń dá wàhálà lẹ̀ jù nínú ọ̀rọ̀ alukur'an nìyẹn. Gbogbo àyà tó bá rí nínú Quran tó bá le, èyí tó rọ̀ tó jẹ́ opposite ẹ̀ ń bẹ. Kí ni reason táyà yẹn fi sọ̀kalẹ̀ ló fi mọ̀ pé ok, reason tọ́lọ̀ ń fi wí eléyìí lélẹ́yìí. Àyà yẹn ò wá waste. Níjọ́ ogun bá tún dé, àyà yẹn ó tó wúlò. Àmọ́ tó gun ọ̀bá tí ìdè tó bá ló lò ó, bí ìgbà téèyàn fẹ́ kírun àyílà tójú nǹkan tó wá lóun ó kírun zul, òun ó kí láago 8 àárọ̀, ọlọ́ngàn ò ní gbà lọ́wọ́ ẹ̀, òǹgá ọkàn rẹ̀ ò ní balẹ̀. Tẹ̀jírí ilé wò mú rò.
Aláwọ̀ fúkìlì kọ̀dọ̀ ìwà fi tọ́yìnlẹ̀ àwọn dísì máa bóbò wà mọ́kèrò. Tọ́yìnlẹ̀ àwọn dísì máa bóbò wà mọ́kèrò.
Gbogbo àwa tá a ní hardline posture lọ́wọ́, kankan kankan bó bá lè bàjẹ́, ó bàjẹ́. Mo fi Ọlọ́run tó ní wá bẹ̀ wá. Ọ̀bọ súnmọ́, ọ̀bọ súnmọ́ra wọn, ọ̀bọ súnmọ́gi lọ̀bọ fi ń pòwe pé olókìtì bí ọ̀bọ ò sí.
Allah.
Nígbà tígi súnmọ́ra wọn ni o, tígi ọ̀bá súnmọ́ra wọn, ẹ̀ máa pọ̀ lẹ̀ lọ́bọ. Ìgbà tá a jọ cooperate là ń jọ ń sọ wípé agbára Islam ẹnìkan ò lè fèsì ẹ̀. Ńgbà ìpín wa yẹlẹyẹlẹ ń sìn sìn wò fèsì wa, kò sẹ́ni tí ò wúlò. Gbogbo àwọn ìjọ ẹlẹ́sìn tẹ́ ẹ ti fi ẹnu túká yìí, wọ́n ní tẹ́ ń kó lára Islam. Ìjọ alásàlátù, àwọn ní ẹ jẹ́ kí majority obìnrin mùsùlùmí ọmọ ẹ̀sìn sìn. Kò sí ní tẹ́ kò jọ tẹ́ ẹ̀ ní rẹ̀ ní ibi tẹ́ sì ní rẹ̀ ní rí ń bẹ̀.
Allah.
Àmọ́ ńgbà tá a túká, NASFAT dé, gbogbo ẹ̀ ń dùn yùngbà, kọ̀ríbù ń dé, gbogbo ẹ̀ ń dùn, kìnnì kan dé, gbogbo ẹ̀ ń dùn. Gbogbo ọjọ́ Sunday, báwọn kan bá ti ń lọ chọ́ọ̀chì, táwọn kan máa lọ mọ́sálásí. Ńgbà ẹ̀yọ kùmọ̀tì, instead tẹ́ fi rehabilitate, tẹ́ tún ṣe ẹni gbogbo ẹni tí bá ọ bá lọ àsàlátù, àdúrà rẹ ò lè gbà, wọ́n kàn ń gbowó lọ́wọ́ rẹ ni.
Allah.
Àbálọ àbábọ̀, àwọn tí wọ́n need solution sí problem wọn, wọ́n kó church ńgbà tí wọ́n rá sàlátù lọ mọ́. Àsàlátù wo ni ń kún bíi tìjọ́ mọ́? Ẹ̀dá ń kọ́ ẹ̀ láti gbà tẹ́ ti tẹnu bọ̀, èyí ọ̀dà tọ̀hún ọ̀dà, èyí ọ̀dà tọ̀hún ọ̀dà, àbálọ àbábọ̀. Instead tẹ́ fi call attention wọn pé n tẹ́ ń ṣe yìí, àwọn aspect kan bẹ́ẹ̀ tó yẹ kẹ́ ẹ change, àwọn nǹkan kan bẹ́ẹ̀ anábì lè mọ̀ ṣe. Níwọ̀n ìgbà tí ọba ti ta kontí Kùránì wí, kò sí ní tó yẹ kó burú tó ní ká má ṣe. Àwọn Súfí, ẹ wò bẹ́ẹ̀ ṣe gbógun tí wọ́n tó. Instead tẹ́ fi correct and mistake tí wọ́n ń ṣe, àwọn nǹkan kan bẹ tó jẹ́ pé kò lè parẹ́. Bí àfa kan bá lòun fẹ́ kí Súfí ó parẹ́, ń ṣe tíátà lọ́wọ́ ni, kò lè parẹ́ táyé ò fi tán.
Allah.
Ẹ correct wọn, ètò ẹ̀ ń ṣe yìí burú, ètò ẹ̀ ń ṣe yìí ọ̀dà, ètò ẹ̀ ń ṣe yìí ọ̀dà. Ẹ correct wọn pẹ̀lú fẹ́, àwọn náà ó gbà pẹ̀lú fẹ́. Ńgbẹ́ tọwọ́ bọ Súfí, tẹ́ni kò sí ti ń jẹ́ Súfí, ẹ lé gbogbo wọn dànù. Níbo níbo labajá ń sìn? Ogun ló débòde yìí, mùsùlùmí mélòó ló lè kóra wọn jọ? Ẹ̀tún oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ yẹn tá a ti tọwọ́ bọ̀. Èmi ò ṣe kankan nínú gbogbo tí mo kà sílẹ̀ yìí, bẹ́ẹ̀ tí mi ò níjà pẹ̀lú anybody. Ó kálukú ń sin lọ́rùn rẹ̀ ni. Tó bá jẹ́ pé bá a ṣe ń ṣe yìí níjọba Saudi Arabia bá ń ṣe ni, Mẹ́kà ò ní kún. Ẹ̀ẹ́dẹ́ Mẹ́kà ni nínú ẹni tí ò yẹ kí Saudi ó gbà láàyè ní Holy Mosque, òun làwọn Shia. Kò yẹ kí gbà wọn láàyè torí àkídà àwọn yàtọ̀ sí Islam rẹpẹtẹ. Mùsùlùmí náà sì ń pera wọn. Wọ́n mọ̀ ṣépè léyàwó ànábì, ṣépè lọ́mọ ànábì ni. Mùsùlùmí náà, ìyàwó ànábì àti àwọn ọ̀rẹ́ ànábì ni wọ́n máa ń ṣépè fún. Sọ́rí, wọ́n ṣépè lọ́mọ ànábì. Mùsùlùmí náà sì pera wọn. Saudi mọ̀ bẹ́ẹ̀, wọ́n tọwọ́ wọn bẹ̀wé àdéhùn ní pé ẹ̀ sáìn bẹ́ẹ̀ ni wọ́n lu wa kẹ́ wá dàbẹ̀rù ẹ̀sìn lẹ́wọ́ sìn. Bọ́ọ̀ bá dé ara bàtìlátìkì nígbà míì, wàá rẹ̀ ni tó dirun, ọkùnrin tó dirun bí obìnrin tí ń dì mọ́ Kaaba. Kí ló dé tọ́lọ́pàá Saudi òun? Wàá rọkùnrin tó fi yárin sétí. Kí ló dé tọ́lọ́pàá Saudi òun pé lára mọ́sálásí tó mọ́jù láyé ni wọ́n ti yárin bọ́ tí lẹ́yìn tóbìnrin bá wọṣọ òwò lókù ni wọ́n lè jáde tàbí kọ́kọ́ rẹ̀ jẹ́? Kí ló dé tà túnra wa ṣe? Mo rí obìnrin kan, òyìnbó ni, ó wọnú haram wá, ó ti gba Islam. Wọ́n wá rí i pé aṣọ tó wọ̀ lẹ́gìsì ní ṣòkòtò tó wọ̀, ó dẹ̀ wọ jọ́ǹpà sókè. Ọlọ́run ló mọ̀ bó ṣe escape látẹnu ọ̀nà tó fi wọnú haram. Ọ̀kan nínú àwọn ọlọ́pàá obìnrin ìjọ yẹn ni mo mọ̀ pé báàgì táwọn ọlọ́pàá ń gbé dání yẹn, kìmáàrún bẹ́ẹ̀. Ó mú aṣọ kìmáàrún yẹn jáde, ó dẹ̀ dá dúró, ó dẹ̀ dáàbò. Nígbà ó dáàbò tán, ó wá dì mọ́. Inú òyìnbó yẹn náà wá dùn wá ní, "Thank you very much, thank you very much." Òun náà tún wúra ẹnu aṣọ Islam tí wọ́n gbé wọ̀ pé eléyìí mọ̀ dùn. Bó ṣe lọ ara haram nìyẹn. Tó bá jẹ́ yìí ni ẹ mọ̀ sọ pé pa á. Àwọn nǹkan wọ̀nyẹn pọ̀ tá a fi ń dalérú, tá a fi ń dọ̀nà rú. Tẹ̀jírí má lè jù má lọ́jù.
Ká má sọ pé Ọlọ́run mú ẹ̀. Má lè jù má rọ̀ jù. Ká má sọ pé Ọlọ́run mú ẹ̀. Ọmọ aráyé burú.
Wọ́n ní ká tó pọ̀.
Ọlọ́mọ aráyé burú.
Wọ́n lè dìtẹ̀ tó pọ̀ o.
Má lè jù má rọ̀ jù. Ká má sọ pé Ọlọ́run mú ẹ̀.
Annasu linnasi fi bàbíwí wà fi hadọ̀rí.
Bàbá wà lámú ẹsẹ̀ òru.
Torí ènìyàn náà fi dá ènìyàn. Àjọ máa ra wa lọ́wọ́ láyé ni.
Lámú ẹsẹ̀ òru lè kọ́dàmú.
Nínú ran tí ẹ̀sìn tí wọ́n yàtọ̀ sí Islam jù, òun làwọn Ṣíà. Yọ wàhálà bá dé bá any country in the world tó jẹ́ country mùsùlùmí, Iran ló kù tí ó dìde o. Mo bọ̀. Iran yìí lápá kan sí gbàgbọ́ pé wọ́n ṣe mùsùlùmí. Ẹ̀wọ̀n tí ń ṣẹlẹ̀ ní Palestine, ẹ̀wọ̀n tí ń ṣẹlẹ̀ ní Israel. Orílẹ̀-èdè mùsùlùmí wo ni abídá tó tó bẹ́ẹ̀ tó lè kojú Israel? Iran náà ni. Iran yìí lápá kan sì ní kì í ṣe mùsùlùmí. Àmọ́ ń jọ wàhálà dé, Iran ló ní missile, Iran lórí ní tó fi counter. Tí wọ́n bá sọ di pé ẹ jẹ́ ká sọ di biological weapon, òun ló ní. Àyókù ò ní. Ìtí Saudi ń rò nìyẹn tán fi manage everybody. Tí wàhálà bá dé, ó ní tí Sufi ọ̀dàwò, ó ní tálásàlátù ọ̀dàwò, ó ní tí gbogbo ìjọ ọ̀dàwò, ó ní tí sálàfù ọ̀dàwò, àwọn sálàfí. Gbogbo wa láàjọ ṣiṣẹ́ pọ̀ lórí ọ̀rọ̀ Islam. Ẹ bu wa, yẹ̀yẹ́ gbogbo wa. Níjọ fìtínà bá wá dé, ẹ mọ̀ wá pé ẹwà àwọn àfa wọn wọ ọmọ ìyá wọn rán, tá ń lọ́mọ ìyá gbèsè, tá ń lọ́mọ ìyá wèrè tí ń ba ayé èèyàn jẹ́, ń bọ́ lọ́mọ ìyá wèrè tí ń bọ̀. Níjọ tara dẹ̀ wá, ẹ fara ni wá. Níjọ àdánwò wá dẹ̀ wá, ń pè wá pé ká wá jọyìn àdánwò. Ní tí ò jẹ́ ká cooperate nìyẹn.
الناس للناس في بدو
Wá fi àdọ̀rí.
بعد لبعد وإن لم يسهر لخدم.
Bàdó
لبعد وإن لم يسهر لخدم.
Number six. Tí àdánwò bá ṣẹlẹ̀ báyìí, there are certain lessons to hidden tọ́lọ̀ ń fẹ́ kakọ́.
Allah.
Gbogbo ohun tí àwọn tí wọ́n ń lọ sórí péèjì kíní ms bàbá àbí kíní ń pè yìí tí ń gbé jáde orí íńtánẹ̀tì náà ti ń lọ copy ẹ̀ wá o. Kì í sàwọn ní ẹ dàrú. Ìbàjẹ́ ẹlẹ́sìn Christianity okòrí íńtánẹ̀tì, ti traditionalist kún bẹ́ẹ̀, tí mùsùlùmí kún bẹ́ẹ̀, àmọ́ tiwa ni ó dùn wá. Lèmi fi ń wọ̀nù wa tẹ́lẹ̀tẹ́lẹ̀. Gbogbo ohun tí wọ́n ń kó jáde tẹ́ ń rí yìí, àwọn ìwé àdíìsì kan ní wọ́n ti kó jáde. Kí ló dé tó jẹ́ pé tẹ́nìkan bá sọ̀rọ̀, bàbá Mudiru Markaz àfihàn Allahu wàrà, wọ́n ti call attention wá sáwọn kankan lórí àdìs pé ọ̀pọ̀ kankan ti wọ̀. Instead tá a jókòó, tá a ṣe meeting, tá a ṣe conference.
Ntí bàbá ìwé ẹja jọ yẹ̀ wò, èpè lájọ fi túká, èpè gidi ńlájọ fi túká. Kí ló burú ń bí táwọn ará ẹ̀yìn ti ṣe ká review rẹ̀? Ẹja jọ yẹ̀ wò, sílẹ̀ ìbá common sense mu, sílẹ̀ ìbá ń tá ń pè ládìsí mu, kájọ yẹ̀ wò. Mi ò condemn àdìsí kankan, mi ì dẹ̀ condemn ọ̀kankan náà àwọn sàábà, ẹni rẹ ní gbogbo wọn, bẹ̀t kájọ yẹ̀ wò àwọn nǹkan báyìí níjọ́ àti ń fa wàhálà. Ó di tíra mélòó tá a kọ́ lẹ̀ Yorùbá? Afa wàhálà ọ̀rọ̀ ajá títí kíni kí bọ́lá bájá, èpè la fi túká. A ní conclusion, a ní communique tó yẹ ká pera wa jókòó pé ọyá, ẹjẹ́ àyàn èèyàn kọ̀ọ̀kan tí ẹ jẹ́ lẹ́kọ̀ọ́, ẹ lọ ṣe meeting lórí ẹ̀, ẹ kọ tíra jáde pé ń zamani tiwa ń ta decide tìfáàkù wa lórí mọ́sálà yìí rè kò sí yẹn, á tún bàjẹ́ sí ni. A sọ̀rọ̀ kító ni, a sọ̀rọ̀ ajá, a sọ̀rọ̀ àtoríṣiríṣi bẹ́ẹ̀ tí mi lè rántí ń sìn, ọ̀rọ̀ ẹ̀há àtàwọn nǹkan míì. Bó ṣe jẹ́ páyà kan wà ní Kùránì tó tọ́ka sí yẹn náà, èpè kọ́ lọ́kàn kájọ jókòó ní àtú burhanakum, bí àwọn ọ̀làjú Saudi bí wọ́n ṣe ń ṣe ẹ̀sìn nu, mú ẹ̀rí ẹ̀ wá, kẹ́mi náà mẹ́rin mi wá, kájọ yẹ̀ wò. Number 7, gẹ́gẹ́ bí ntọ́mọ ìyá mi ọ̀kan lọ́mọ sọ lórí program ẹ̀ lánàá, òun pè ní committee for religion. Èmi wá ń pè ní pé I need the Hisbah. Irú Hisbah tó wà nílẹ̀ Haúsá yẹn, I need it right. Wọ́n bí Àmọ̀tẹ́kùn ní jẹ́ Hisbah, àmọ́ tó jẹ́ tẹ̀sìn, wọ́n á fún wọn lágbára débi pé wọ́n lè arrest anybody, wọ́n dẹ̀ lè prosecute anybody, kò sẹ́ni wọn ò lè gbé lọ court. Gbogbo àwọn tó ń fẹnu yàkàyàkà àwọn èèyàn nítorí ọ̀rọ̀ ẹ̀sìn yìí, ká máa lọ kànlẹ̀kùn lé wọn, bọ́ bá sásá bẹ́ẹ̀ ìyàwó ẹ̀ kan wú jáde bí ò sí Nàìjíríà, kan kọ lẹ́tà pẹ̀lú orúkọ ìjọba sí country tó bá pẹ́ bá repatriate ẹ̀, ó ti balẹ̀ jẹ́. North Korea àbí nǹkan kan ni, bí country yẹn ṣe lajú tó, ó lè lo íńtánẹ̀tì anyhow níbẹ̀. Àwọn country kan bẹ tí wọ́n ti allow WhatsApp, wọ́n allow TikTok, wọ́n pọ̀ láyé tí wọ́n jẹ́ country tó lajú, wọ́n sì ń jẹ́ kẹ́yìn ó lò, ẹ̀yin náà lẹ́tún wà ń bá a jẹ́. Àti ní ìdí Hisbah tó máa jẹ́ security outfit ti mùsùlùmí tí wọ́n lè arrest anybody tí bá ń attack ẹlòmíì nítorí ọ̀rọ̀ ẹ̀sìn. A nídìí ẹ̀ láàrin àwọn Christian, a nídìí ẹ̀ láàrin àwọn traditionalists, tá a bá fẹ́ kógun ó dé pẹ̀lẹ́lẹ́ ìtàǹbàbọ̀. Number 8 nínú nǹkan tá a tún need, a need ká máa ṣe research. Gbogbo tó bá ní ṣe with science and technology, bẹ́ẹ̀ nìkan bá sọ nínú mùsùlùmí tàbí ẹlẹ́sìn míì lónìí wípé science lẹ́yìn kì í sọ̀rọ̀ Ọlọ́run, ń ṣe tíátà lọ́wọ́ ni o. Generation tó ń bọ̀ ní tí wọ́n á jókòó lé lórí nìyẹn. Kí ló dé tá a prepare sílẹ̀ kó tó dìgbà yẹn? Number 8, káwá bira wa léèrè. Àwọn Christian tán attack Islam yìí, àwọn traditionalist tán attack Islam yìí, ṣé wọ́n fẹ́ kí Islam ó parẹ́ ni? Ṣé wọ́n fẹ́ pa wá rẹ́ ni? Ṣé wọ́n fẹ́ lé ẹ̀sìn wa kúrò ńbẹ̀ ni? Ká bira wa léèrè. Á wá get answer pé no, wọn pé ká má exist, wọ́n ń gbẹ̀san tó ti ṣẹlẹ̀ kọjá ni, wọ́n ń protest ni. Tó bá wá rí bẹ́ẹ̀, there is a way out. Wọ́n sọ pé ká má bẹ̀, àwa náà ò lè sọ pé ká má bẹ̀. Wọ́n ń protest ni. Kí ló dé tá a correct ní tí wọ́n protest lé lórí yẹn? Ká fẹ̀sìn oníkálukú sílẹ̀ kó máa lo tiẹ̀. Number kí ni mo bá dé? Number 10, ẹ wá já dá respect padà fáwọn àgbàlagbà fa. Wọ́n mọ̀ ṣe, wọn mọ̀ ṣe, àwọn ní amẹ́sìn dúró tá a fi dé. Number 11, gbogbo tí wọ́n ń jẹ́ ìjọba àtàwọn olówó tí wọ́n jẹ́ mùsùlùmí, ẹ jẹ́ ká wọ́nà ká gbé wọn mọ́ra. Islam apá kan tó le kankan kan, wọ́n ń ta ìjọba dànù. Agbára tí ń bẹ lọ́wọ́ ìjọba kì í ṣe tó kéré. Ìjọba lè sọ̀yàn dolówó láàrin alẹ́ sàárọ̀, ìjọba lè sọ̀yàn dolòṣì láàrin alẹ́ sàárọ̀, tó rágbára Ọlọ́run ní bẹ lọ́wọ́ wọn. Ọlọ́run ló yà fún wọn nínú agbára rẹ̀. Ẹ jẹ́ gbogbo àwọn olówó wa ká má ṣépè fún wọn mọ́. Ká dé mímbàrí ń jímọ̀, kó jẹ́ pé àwọn olówó ńlá ọmọ wa sọ̀kò ńláńlá lù, táwọn èèyàn máa pẹ́ yes, ó sòdodo fún bọ́ ọba lòdodo tó sọ lọ́ba ńlé lọ́sọ̀dodo fún nulẹ̀. Send message sórí WhatsApp ẹ̀. Gbogbo èèyàn ńláńlá lẹ ti fẹ́ ilé tẹ́kù nù Islam, ta ló kù mọ́? Ibo la ti tún fẹ́ rí èèyàn bí ààrẹ Àríṣekọ́lá? Ibo la ti fẹ́ rí Mufulani ń? Ibo la ti fẹ́ rí bàbá àdínní ilẹ̀ Yorùbá tẹ́lẹ̀tẹ́lẹ̀, Alhaji wa Fọláwíyọ́? Ibo la ti fẹ́ rí MK Abíọ́lá mọ́? Gbogbo àwọn tó kù ń sìn àti fi èbú àti pè lé majority kúrò nínú ọ̀rọ̀ ẹ̀sìn. Wọ́n ń yọ ọ́ sí ni, wọn ò ní náwó sí Islam, wọ́n ń lọ náà síbòmí. Ọmọ ìyá mi tẹ̀jírí ilé òmùrù.
Aláwọ̀ fúkìlì kọ̀dọ̀ ìwà fún. Láyé ni ọwọ́ àdìsí máa bóbò wà máa kéré.
Gbogbo àwọn tá a jẹ́ ọba, Ọba mùsùlùmí, ọba ẹlẹ́sìn Christianity, ọba traditionalist, gbogbo ọba mẹ́tẹ̀ẹ̀ta, ìwọ̀nba ní kẹ́ attack ẹ̀sìn ẹlẹ́sìn máa o. Ọlọ́run ló ó dáa kéèyàn fi ẹ̀sìn rẹ̀ hàn, but approach ó matter most, explanation ó matter most. Mo lè sọ fún ọmọ, ẹ wo yàtọ̀ tí ó wà láàrin ọ̀rọ̀ méjì tí mo fẹ́ sọ yìí. Kì í sọ fún ọmọ pé ìwọ ọmọ yìí, ẹ ọ̀ ń jalè, ọwọ́ ọmọ tẹ ọ, wọ́n mọ̀ yìnbọn pa ọ, ìwọ ọmọ kínní yìí ọ̀kan nu. Àti kéèyàn sọ fún ọmọ pé wá ọmọdé yìí, àánú ẹ mọ̀ sí mi, ó lè jíjà ò rí báyìí, tó o bá continue báyìí, tí wọ́n bá mú ọ, gbogbo wa náà ní ọba nínú jẹ́, dákun, mo bẹ̀ ọ́ ni. Ẹ wo yàtọ̀ ọ̀rọ̀ méjèèjì. Approach matter, explanation matter. Èèyàn máa ń ṣe tọlọ́hun gan-an, téèyàn ó dẹ̀ tí nǹkan mi ó dé, téèyàn ó rò pọ́lọ́ padà ní Ọlọ́run dẹ̀ padà. Nínú ọba àti nínú ọba Kírísítẹ́nì tó jáde, a rí bí ọba mùsùlùmí tó jáde tán attack ẹ̀sìn ẹlẹ́sìn, àti rí ti Kírísítẹ́nì náà, àti rí ti àwọn traditionalist náà tí wọ́n jáde tí wọ́n attack. Nínú ọba tó fi Islam sáyé àkọ́kọ́ rú ẹ̀ nílẹ̀ Yorùbá, ó ní bàbá wa Aláàfin Adéníran lọ́yọ̀ọ́. Bàbá wa Aláàfin Adéníran, òun lọ́ba àkọ́kọ́ nílẹ̀ Yorùbá tí kò gbà kóhun òde adé ráwà ní ni bàbá yẹn máa ń wí.
Allah.
Bàbá wa Adéníran lọ́yọ̀ọ́ hàn làkọ́kọ́ ọba tí kì í lo ọ̀pá àlẹ̀kẹ̀, tẹ̀sùbá àlọ́pàá wọn. Kí bàbá yìí ó tó jọba, mọ́sálásí bàbá yìí ní máa lọ rọ mí ságè. Kí ló mú mi mọ gbogbo eléyìí? Sábàbù kan ní máa ń gbé kan wá. Nígbà mo fẹ́ parí ní yunifásitì níbi 29 years ago, thesis tán ní kí n kọ tí ń fi jáde, wọ́n ní kí n lọ wádìí development Islam àti gbogbo ìmáàmù lọ́yọ̀ọ́, tí mi mọ̀ pé mo fẹ́ kíra mi mọ́ ní tí mo fẹ́ ṣe yẹn.
Allah.
Ó fún mi láǹfààní gbà àwọn àgbàlagbà Ọ̀yọ́ tí wọ́n sì wà láyé láti dọ́dọ̀ wọn. Bàbá wa Abdulkareem Asarumi, kọlọ́mbà ni yọ́nú sí wọn.
Àmín.
Bàbá wa Onídàádẹ́, bàbá wa Alábẹ̀bẹ̀, bàbá wa Aláàfin tàná, bàbá Kúdẹ́fù tàná, gbogbo wọn bá wọn pọ̀ gan. Tí mo wá wádìí ló wá jẹ́ kí n mọ ìtàn Islam lọ́yọ̀ọ́ àti gbogbo ohun tó so mọ́. Kódà ló jẹ́ mi gan mọ̀ bí mo ṣe jẹ́ lọ́yọ̀ọ́, ló jẹ́ kí n mọ̀ pé ọmọ ọmọ ẹni tí wọ́n ń pè lákéwúgbẹ̀rú ni mí, fourth generation ni mí, fourth generation lèmi. Iṣẹ́ ìlú ni mo ní màá ṣe, mí mọ̀ pé yóò mú mi mọ ọ̀pọ̀ nǹkan. Ẹ wá wò bàbá wa Adéníran, tí wọ́n bá fẹ́, tí wọ́n bá rí pé tó aago 4 tí wọ́n múra ṣùbà, bàbá yìí ó mú àwọn ẹrú ọba pé kán dúró, kán máa wò wọn, wọn gbọ́dọ̀ disturb òun. Bàbá yìí ní ó lọ rọ mi sí àgé tí gbogbo èèyàn ó fi kírun.
Allah.
Bàbá yìí lọ kọ́ mọ́sálásí sínú ààfin Aláàfin Ọ̀yọ́. Bàbá yìí làkọ́kọ́ ẹni tó kọ́kọ́ lọ Mọ́kà nínú àwọn ọba tó lọ Mọ́kà, tó lu ọlá lọ Mọ́kà, tó tún lu ọlá bọ̀. Mọ́sálásí tí bàbá yẹn kọ́, alhamdulilayi, nígbà tí wọ́n renovate ẹ̀ padà tí ó dọ̀tun, Ọlọ́run lò mí láti renovate ẹ̀ pẹ̀lú support Dr.
Allah.
Awa Ibrahim. Dr. Awa gan ti gbàgbé pé àwa la tún mosque yẹn ṣe, la tún ṣe láti bẹ̀rẹ̀ dópin.
Allah.
Bàbá yẹn ṣe lọ́n gan, kò tako ẹlẹ́bọ níta gbangba, àmọ́ ń lo agbára rẹ̀ láti yẹ nǹkan kúrò lábẹ́ wọn. Ẹ wá wò bí bàbá yìí ṣe wá sin, bó ṣe wá sin Ọlọ́run tó, political aspect, wọ́n fi owó tan bàbá yìí, wọ́n rí mú. Wọ́n fobìnrin dẹ́, kò sí ntọ́jọ́, kì í ṣẹlẹ́sẹ̀. Wọ́n fi ritualist dẹ́, kì í ṣẹlẹ́sẹ̀. Wọ́n wá lo politics fún. Bẹ́ẹ̀yàn bá gbọ́nú gbọ́n lẹ́yìn kó máa ṣọ́ra ṣe. Wọ́n lo politics, ọ̀ràn tí bàbá yìí ọ̀dá ní ẹ lọ tìbọ́ lọ́rùn. Ìjà NCNC àti AG, Action Group, ìjà wọn ní í ṣẹlẹ̀ látàyébáyé ni gbogbo ìjọba tí fẹ́ reduce agbára Aláàfin pàgbára ipò. Wọ́n wá fẹ́ reduce ẹ̀, wọ́n wá rán Bọ̀dé Thomas lọ sí meeting ní Àtìbà Hall kó lọ bá wọn ṣe meeting. Bọ̀dé Thomas tó jọmọ Ọ̀yọ́, òun ni bàbá Awólọ́wọ̀ rán lọ. Agbára ẹni tó rán tó jẹ́ Western Region ń bẹ lára ẹ̀. Ọba ti jókòó kó tó dé, ó wọlé báyìí, gbogbo èèyàn dìde fún un, bàbá Aláàfin nìkan ni ò dìde. Ọwọ́ ànàkà pé ta lẹni tó jókòó tí ò dìde fún Western Region? Bàbá yẹn wá lànà, bó ṣe já àfáà tó, àṣẹ ìjọba sì kù lára ẹ̀.
Bàbá yẹn wá ní èmi ló lanu lọ ń sọ pé kí n dìde, ah, máa gbọ́ lọ. Bàbá yẹn ò wí jù báyìí lọ. Bí meeting ṣe dàrú nu. Bàbá tá à ń wí bí wọ́n ṣe wí lórí tó fi jáde láyé. Ìyẹn ló bí àwọn ìjọba àgbà náà nínú tí wọ́n wá set up òṣèlú nígbà tí wọn ò rí gbogbo nǹkan mú, tí wọ́n mọ̀ pé ní Ọlọ́run ni wọ́n sì lo òṣèlú láti fi trap ẹ̀. Wọ́n dá wàhálà sílẹ̀, wọ́n pààyàn tí bàbá yìí ọmọ ń pa ẹ̀. Wọ́n set enquiry, enquiry sọpọ́ jẹ̀bi lórí nǹkan tí ọmọ nípa ẹ̀. Àbálọ àbábọ̀, wọ́n yọ báńkò. Bàbá ikú ò nílùú pẹ̀lú ọpẹ́ àti tẹ̀sùbá rẹ̀. Ó kírun dọjọ́ kú ẹ̀ ni, ó gbààwẹ̀ dọjọ́ kú ẹ̀ ni.
Allah.
Nínú tí mo wádìí ní ààfin Alákẹ́ngbà náà tí mo ṣe research mi lọ, wọ́n ní tí bàbá yẹn máa ń sọ ni wípé bọ́ bíjọba ayé bá bọ́ lọ́wọ́ òun, kò sí nǹkan kan kí tọ̀run sá ti má bọ̀.
Allah.
Bàbá yìí wá kúrò láyé. Ọlọ́run wá san bàbá yìí lẹ́san padà lára ọmọ ẹ̀, bàbá wa Abdulhamid Aláàfin tí wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ. Ọlọ́run wá san lẹ́san padà. Iye ọdún tó kù tí bàbá yẹn ò bá lò, Ọlọ́run kó fún bàbá wa Abdulhamid. Ọlá tí bàbá yẹn ò rí lò, Ọlọ́run kó fọ́mọ ẹ̀.
Allah.
Iyì tí bàbá yẹn ò rí lò, Ọlọ́run kó fọ́mọ ẹ̀.
Allah.
Bàbá wa Abdulhamid lò 50 something years lórí ipò, kì í sòun ló lò ó, tí bàbá ẹ̀ la dá padà fún torí ẹ̀san bàbá rẹ̀.
Allah.
Má lè jù, má rọ̀ jù.
Ká má sọ pé Ọlọ́run mú ẹ. Má lè jù, má rọ̀ jù.
Àti gbogbo Aláàfin Mùsùlùmí ní gbogbo wọn lọ́yọ̀ọ́, mùsùlùmí ní gbogbo wọn láti number one to number last.
Ká má sọ pé Ọlọ́run mú ẹ. Ọmọ aráyé Ọmọ aráyé burú
Wọ́n ní ká púpọ̀. Má lè jù,
má rọ̀jù.
Ká má sọ pé Ọlọ́run mú Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ilẹ̀ ń yọ̀.
ẹ.
Ẹ̀yin alágbára ayé, ẹ fọgbọ́n ṣe é, ẹ fọgbọ́n ṣe é, ẹ fọgbọ́n ṣe lẹ́ẹ̀kan sí, ẹ fọgbọ́n ṣe é. Ìlú tá a gbélé gbogbo yín lọ́wọ́, ìlú tó pàtàkì ni. Ọlọ́run ní jẹ́lu ọ́ dàrú mọ́ yín lọ́wọ́.
Àmín.
Ẹni tí ò fi gbogbo ara sin lọ́n bíi tiyín kò ní jèrè ọ̀rọ̀ lára yín.
Àmín.
Bó o ṣe pariwo Islam tó, kí ni tó wá bá bọ̀, Ọlọ́run ní sí ládàáwò fún yín.
Àmín.
Ẹ ní ṣubú ẹ̀mí, ẹ ní ṣubú ara, ẹ láṣeyọrí ju àwọn baba ńlá baba yín lọ. Àmọ́ ẹ fọgbọ́n ṣe. Ẹ wá rí gbogbo àwa tá a wá jẹ́ traditionalist àtẹlẹ́sìn Christianity, mo ti sọ pé wà síta lẹ́yìn kó everybody pọ̀. Wọ́n máa ń sọ̀tàn kan nílẹ̀ Yorùbá, wọ́n á ní ẹ̀bí alábàáhùn kì í gbé dẹ̀bí àná ẹ̀. Ẹ gbọ́yé, ìjàpá ni wọ́n ń pè lálábàáhùn. Ńlọ ìjàpá àná ẹ̀ ńlọ yáwó lọ́wọ́ ìjàpá. Ìjàpá wa mú un lọ, ó fẹ́ fi ṣẹ̀sín torí pé kò tètè rówó san. Ọwọ́ àdèmọ́lẹ̀ lójú ọ̀nà ọjà. Gbogbo ẹni tí wọ́n ń kọjá lọ, ah, ìjàpá àná rẹ ló dé mọ́lẹ̀ ni, owó àti ọdún ìtọ́ yá ní ọ̀sán. Wọ́n ní, ah, àná èèyàn bú nìwọ náà o, ah, ọfẹ́ sọkọ ọmọ rẹ dígbẹ́ ń gbèsè ni. Gbogbo èèyàn bú lọ tí wọ́n fi dọ́jà. Nígbà wọ́n ń tọjà bọ̀, wọ́n tó bá àna ìjàpá lórí dídè. Ìjàpá àna rẹ tún yáwó mi ni, ó lè tó ti yá tẹ́lẹ̀ náà nígbà tí ò ti sọ ní, ah, ìkà ni wọ́n náà, ìkà ni ọ́. Ní Yorùbá fún wọn sọ pé ẹ̀bí alábàáhùn kì í gbé dẹ̀bí àná ẹ̀. Ẹ̀yin tẹ́ feel páwọn mùsùlùmí ń sọ̀tẹ̀ sí yín, we've heard you loud and clear. Adjustment yọ wà, correction ó dẹ̀ wá. Ẹ dákun, mo bẹ̀ yín ni, mi ò sakọ, mo ń bẹ̀ yín, mo fi Kristi tẹ́ ẹ gbàgbọ́ mo fi bẹ̀ yín, ẹ já sí sùúrù, ẹ má jẹ́ kọ́rọ̀ yìí ó dogun. Mo fi Ọ̀rúnmìlà tẹ́ ẹ gbàgbọ́ bẹ̀ yín, ẹ dákun, ẹ já sí sùúrù, ẹ má jẹ́ kọ́rọ̀ yìí ó dogun. Mo fi Allah tẹ́ ẹ gbàgbọ́ bẹ̀ yín, ẹ já ṣe sùúrù, ẹ má jẹ́ kọ́rọ̀ yìí ó dogun. Ẹ mọ̀ pé ẹ̀sìn kọ̀ọ̀kan ló ní àwọn agbára kan ni. Bí mùsùlùmí ṣe ní ni Christian ní, ní traditionalist ní. Tí wàhálà yìí bá continue, ó ń kálukú ọmọ máa ran agbára jáde. Ìlú tí wọ́n bá ti rán agbára ẹ̀sìn jáde lọ́tún lọ́sì, ìlú yẹn ọmọ lè rójú. Agbára ń bẹ lọ́wọ́ àwọn àfa, àwọn àfa tó kù nulẹ̀ láwọn tí wọ́n sọ pé báyìí ní òrì tí ó sì rí bẹ́ẹ̀, àwọn babaláwo tí wọ́n wí lóòjọ́ tí iṣẹ́ ń bẹ, àwọn pásítọ̀ tí wọ́n sọ pé báyìí ní òrì tí ó sì rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tí gbogbo wọn bá wá dá agbára jọ lórí ilẹ̀ Yorùbá, ebi àṣeyọrí àti gbéga Yorùbá lálá ń wá. Ibo la gbéga yóò ti wá? Àfi ká ṣe sùúrù. Èmi ti lead team kan láti form reconciliation àwọn ẹlẹ́sìn Christianity. Ńgbà mo tiẹ̀ pé àwọn ẹlẹ́sìn Christianity, wọ́n ní tiwa ò le, tìyín ní bà yín lẹ́rù. Tẹ́ ẹ bá bẹ̀rẹ̀ tán sìn, àwọn èèyàn yóò sọ fún yín pé ẹlẹ́bọ ni yín. Èébú tí wọ́n bù yín yẹn ní bà wá lẹ́rù. Mu ni ẹ má worry, ìyẹn ti di aṣọ tèmi.
Ẹ jẹ́ àjọ jókòó traditionalist, ẹ jẹ́ àjọ jókòó Christian ilẹ̀ Yorùbá, káwa mùsùlùmí náà sara wa jọ, kájọ wá wo bó la ṣe lè rìn tó jẹ́ pé ẹni tí bá ti ń yẹ̀yẹ́ ẹ̀sìn ẹlòmíì, àjọ mọ pawọ́pọ̀ láti arrest ẹ̀, ká lè bá àráyé gbé, ká lè bá àráyè sí lọ́hùn. Torí tógun bá dé, kò sẹ́ni tí ó ráyè kírun, kò sẹ́ni tí ó ráyè lọ chọ́ọ̀chì, kò sẹ́ni tí ó ráyè gbé ẹbọ kàǹkà mọ́. Èèyàn gan ní òde ẹbọ kàǹkà tí wọ́n máa jẹ. Ẹ má jẹ́ kó dogun, ẹ má jẹ́ kó dìjà. Mo fi Ọlọ́run bẹ̀ yín, mọ́lẹ́jù mọ́rọ̀jù.
Kọ́mọ sọ pé Ọlọ́run mú ẹ̀. Má lè jù má rọ̀ jù. Kọ́mọ sọ pé Ọlọ́run mú ẹ̀.
Ọmọ aráyé burú, wọn lọ tẹ̀ tó pọ̀.
Ọmọ aráyé burú, wọn lọ́tẹ̀ tó pọ̀. Má lè jù má rọ̀ jù. Kọ́mọ sọ pé Ọlọ́run mú ẹ̀.
Ìjọba alẹ́ Yorùbá, ẹ̀dẹ̀ ń wòran yéé fi ejò sórí òrùlé, ejò tó wá kéré, iná ní bẹ́ẹ̀ka love. Ìjọba alẹ́ Yorùbá, ẹ̀ ń wòran. Ẹ yẹ ká ẹ ti gbé àwọn security jáde kan máa mú gbogbo ẹni tó ń búra wọn yìí. Ó yẹ kí police station wọn ti kú ní tẹ like and love fáwọn flagger yẹn, máa bá mi tẹ like and love. Ìjọba Bọ́lá Tinubu, bẹ́ẹ̀ bá ṣèjọba ọdún 8, kódà bẹ́ẹ̀ ṣèjọba ọdún 15, ilẹ̀ Yorùbá náà lè ń padà bọ̀. Ilẹ̀ Yorùbá lè burn anytime tẹ́ ẹ bá tètè take action. Bàbá wa Ọọ̀ni Ilé-Ifẹ̀, nígbà tí ọ̀sán láàfin láyé, ẹ̀yin nìkan láàmú pé if not, ẹ̀yin méjèèjì láàmú pariwo. Bàbá wa Ọọ̀ni Ilé-Ifẹ̀, ìgbà tẹ́ ń bẹ lọ́ba, tẹ́ ń bẹ lọ́ba lélẹ́yìí, bóò nígbà yín ò ṣe ní bàjẹ́ pẹ̀lú gbogbo wa ṣe ń dojú ìjà kọra wa yìí. Ẹ má dákẹ́. Bàbá wa Ọọ̀ni Ilé-Ifẹ̀, ìgbà ò ní dàrú mọ́ yín lórí.
Àmín.
Ìtàn ń kọra ẹ̀. Bàbá wa Ọọ̀ni Ilé-Ifẹ̀, ẹ pèjọba, ẹ jọ jókòó, ẹ jọ wọ́nà bí wọ́n yóò ṣe dúró ká lè ráyè face progress. Bí wọ́n yìí bá continue, a lè má ráyè progress kankan o. Bàbá wa Alákélẹ́gbà, bàbá mi Awùjalẹ̀ tilẹ̀ Ìjẹ̀bú, gbogbo tí ń jọba aládé pátá, ẹ pera yín jọ, ẹ ṣe pàdé, ẹ lọ bá jọba, kíjọba ó take over wàhálà ọ̀rọ̀ ẹ̀sìn yìí. Ó tó gẹ́ ẹni tí ọba ní sẹ́kọ̀ lọ wá sẹ́sì tẹ̀jírí ilé òmùrù.
Aláwọ̀ fún kiri kọ̀dọ̀ ìwà fẹ́ tọ́yẹ̀lẹ̀ àwádìí sí.
Ẹ wá rí níparí, Anabi Musa, bí ò bá ṣe láṣeyọrí tó níbi kálẹ̀ kankankankankan ló dín àṣeyọrí Musa kù. Musa lọ bọ́ ọlọ́ba ọlọ́bẹ Ọlọ́run. Ọlọ́run fẹ́ fún un lófin 10, ó sì gba àwẹ̀ 40 ọjọ́. Lẹ́yìn àwẹ̀ 40 ọjọ́ lọ́lọ́run fún un ní òfin 10. Wọ́n kọ sórí àpáta, wọ́n káàfù àpáta ń fún ní àwọn màláìkà ní káàfù ẹ̀, wọ́n sì fomi góòlì kọ́. Musa wá sọ̀kalẹ̀. Ìgbà tí ó fi désàlẹ̀, ó ti bá àwọn ìjọ tó torí wọn lọ jìyà, ó ti bá wọn níbi tí wọ́n ti ń ṣe nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Ìbínú ló fi la wà láàmọ́lẹ̀ tí ọba jẹ́ ń tá àbáláyé dọ̀la. Nǹkan tó wá straight látọ̀dọ̀ Ọlọ́run ní ẹ wo ọwọ́ àwọn màláìkà ní àfikọ́, ó fi bínú fọmọ́lẹ̀. Àṣeyọrí àkọ́kọ́ dópin. Ó wá bẹ̀rẹ̀ sí bá wọn jà, ó tún wá ní kókó wọn wá kán wá bẹ̀bẹ̀. Ọlọ́run tún ṣe bí ṣe ṣe, Ọlọ́run tó pa gbogbo àwọn 70 tó kó lọ. Musa tún fèsì Ọlọ́run, ó ní ní adá ilà fitnatuk. Ọlọ́run tó gbé wàhálà rẹ dé ńgbà ọmọ pọ̀ pa wọn, kí lóde tó pa wọn kí n tó dé yìí? Kọ̀ọ̀rán tí béèrè nítorí yóò béèrè mọ́ tí pàdé fi parí. Nígbà tó ti lé kankankankankan jù, Musa ń wo ilẹ̀ lérí, ilẹ̀ Canaan, ilẹ̀ Fọlẹ́sìn tèmi yìí náà ni ta ni kó kó àwọn ọmọ Ísírẹ́lì lọ. Ó ń wo bẹ̀ lọ́ọ̀kan báyìí lásìkò kú rẹ̀ dé. Musa ò, Mósè ò kó àwọn ọmọ Ísírẹ́lì délẹ̀ lérí, ọmọ ẹ̀yìn ẹ̀ ló padà kó àwọn ọmọ Ísírẹ́lì délẹ̀ lérí. Níbi kálẹ̀ kan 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 kámọ́rọ̀ mọ́lẹ̀ jù mọ́rọ̀ jù.
Ọmọ sọpọ̀ ló mú ẹ̀.
Mọ́lẹ̀ jù mọ́rọ̀ jù. Nítorí náà, níparí, mo tọrọ àdúrà. Bàbá mi Aláàfin Abdulhamid Adéyẹmí, wọ́n ń ṣayẹyẹ ọjọ́ bíi postmortem wọn lọ́wọ́. Ọlọ́run ò bá ní gba bàbá lẹ́rú. Wọ́n lá pé Akéwùgbà Góòlù wà nínú iṣẹ́ wọn tí wọ́n ṣe láyé. Wọ́n build mi láti ibi tí wọ́n ti bá mi to glory ní wọ́n build mi. Ọlọ́run bá ń ṣàforíjìn fún wọn. Mo tọrọ àdúrà lọ́pọ̀lọpọ̀. Ọ̀kan nínú àwọn teacher school mi lọ́yọ̀ọ́, Royal Gold Group of School, Mr. Alaka, ìwòye àná ó wà láyé. Bóyá ni Mr. Alaka lè wọ 45 years. He's a very young man, very hardworking. Àwọn bàbá ẹ̀ láago 9 àná, ó sì wà lọ́dọ̀ àwọn, nǹkan kan ò ṣe. Ó sùn lálẹ́ àná mọ́júmọ́ ìní òjì.
Ìbànújẹ́ ńlá ni fún ilé ẹ̀kọ́ wa lọ́yọ̀ọ́, Royal Gold Group of School. A miss ẹni tó jẹ́ akíkanjú. A jọ bẹ̀rẹ̀ school yẹn láti gbà tá a ti bẹ̀rẹ̀ ni. Ó rí opportunity mi, kò lọ, ó dúró. Ọlọ́run ò bá ní ṣàforíjìn fún, bá ní rọ àwọn ẹbí ẹ̀ lójú. Iná ni Ọlọ́run ò, ìwọ nìkan lókùn tó lè dùn wọ́n nú, bá ní rọ wọn lójú. Wọlá títóbi Alukur'an, wọlá ìníkú Ọlọ́run, wọlá bíbẹ̀ láìláì Ọlọ́run. Níparí, ẹni fẹ́ ra lẹ̀, ẹni fẹ́ ra lé, ẹ bá lè ṣe Akéwùgbà Gold dòwò pọ̀. Àná àwọn lẹ́tà sí ń ṣe promo lọ́wọ́ lórí ẹ̀, thousands of acres of land, bó ní di 10, bó ní di 20, bó ní di 30. Tọ̀nà sẹ́yìn, a sì tún bẹ̀rẹ̀ promo míì nísìn. Buy one acre, get one acre free. It's going to be 2.1 million. 2.1 million tó bá san, ó gba éka 2 tó fèsì títí ọ̀nà Ìbàdàn sí Sẹ́yìn ni o, kì í ṣe inú gbó gbangba ni. 1.1 million. Àbá tí ó bá ti wá tán, ìyẹn ti tán nìyẹn. Tọ̀nà Èkó síbàdàn náà sì tún wà níbẹ̀. Áàjì 2025, ọmọ ọmọ yín wá, ẹ jẹ́ ká jọ lọ Sàràfà 2025. Umura, àwọn èèyàn ti ń tẹ̀lé wa lọ umura rẹpẹtẹ. Umura December bẹ́ẹ̀, umura Ramadan bẹ́ẹ̀, ẹ tẹ̀lé wa lọ. Ọlọ́run gba ìbádà wa. Ẹ mọ́ máa yín wálé ẹ̀kọ́ wa, Royal Gold Group School àti ilé kéwú wa, àwọn ọmọ náà lálùbáríkà. Ẹni wọkọ̀, ẹni wáyà, má jẹrà kálé. Text message tàbí kó lo WhatsApp number. Ẹ̀yin aráàlú òyìnbó, a ní ìdí ẹ̀yin obìnrin lórí platform. Àwọn ọkùnrin ti pọ̀ jù ńlẹ̀ táàrẹ́. Ẹ̀yin obìnrin tẹ́ ń bẹ́ ń lu òyìnbó, tẹ́ ẹ̀jọ́ ń bẹ́ ń lu òyìnbó, tẹ́ ẹ lè fẹ́ wọn. Àwọn ọkùnrin wà ńlẹ̀ o, ẹ̀yin obìnrin láàrí o. Program yẹn wà fún àti mùsùlùmí àtẹlẹ́sìn Christianity ni, but mùsùlùmí ó fẹ́ mùsùlùmí, Christian ó fẹ́ Christian. Bákan náà ni lórílẹ̀‐èdè Nàìjíríà àti ẹ̀ láwọn obìnrin tọ́pọ̀. Ẹ̀yin ọkùnrin Nàìjíríà lẹ sá lọ. Ẹ dákun, ẹ mọ̀ bẹ́ẹ̀ wá fẹ́ yàwó yín pẹ̀lẹ́pẹ̀lẹ́ o.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.